Bó bá ṣe jẹ́.
Ìbọn tí ọlọ́dẹ gbé kọ́pá ṣèèṣì yìn ló bá rán an sọ́run. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn làwọn máa tóó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan tó wáyé níbi tí ọdẹ kan, Olóògbé Taiwo Bolùgbé, ti pàdánù ẹ̀mí rẹ̀ lójijì lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí. Aláròye gbọ́ pé àwọn ẹgbẹ́ ọdẹ kan tí wọ́n ń gbé lágbègbè Ajínáwó níjọba ìbílẹ̀ Yewa North nípínlẹ̀ Ògùn ni wọ́n kó ara wọn jọ láti lọ́ọ́ dẹ̀gbẹ́. Kò pẹ́ tí wọ́n dé inú igbó náà tó fi rí ẹran ìgbẹ́ kan pa. Níbi tí olóògbé náà ti fẹ́ lọ́ọ́ gbé ẹran ọ̀hún níbi tó ṣubú sí ní ìbọn tó gbé ká èjìká rẹ̀ ṣèèṣì yìn mọ́ ọn lọ́rùn tó sì kú lójú ẹsẹ̀ síbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kẹta ọdún yìí sọ pé àwọn ọ̀rẹ́ olóògbé náà ló wáá fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè náà létí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣàlàyé pé ní nǹkan bíi ọwọ́ aago 3 ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí ni àwọn ọdẹ márùn-ún kan kó ara wọn jọ nílùú kékeré kan tí wọ́n ń pè ní Ajínáwó níjọba ìbílẹ̀ Yewa North nípínlẹ̀ Ògùn. Wọ́n lọ́ọ́ dẹ̀gbẹ́ ni kò pẹ́ tán dénú igbó ọ̀hún tán tán fi rí ẹran kan pa. Níbi tí olóògbé Taiwo Bolùgbé ti fẹ́ lọ́ọ́ gbé ẹran ọ̀hún tí wọ́n yìnbọn lù ní ìbọn tóun náà gbé sí ẹ̀gbẹ́ ti ṣèèṣì jábọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó sì yìn mọ́ lọ́rùn. Lójú ẹsẹ̀ ló ti kú pátápátá kí wọ́n tóó gbé e dé ilé ìwòsàn. Alūkkóró ni wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn fún ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ló gba àwọn ọdẹ àgbègbè lámọ̀ràn pàtàkì pé kí wọ́n máa ṣọ́ra lásìkò tí wọ́n bá ń gbé ìbọn wọn dání. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.